Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, kí lè rè yín báyìí? Ọmọ àti ìṣèjọ́ mẹ́jọ ìyá bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ̀ ń bá Gbòho jà, ẹ̀ tún báyàwó ẹ̀ jà, ó mà ṣe o. Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ó ṣe lára yín o, ó ṣe lára yín gidi gan, ó ṣe lára yín gidi gan. Eléyìí wá jẹ́ ká mọ̀ pé orúkọ tí wọ́n ń pè yín òun lẹ̀ ń jẹ́. Eléyìí tí ẹ ṣe lénìí yìí, ó jẹ́ kí a mọ̀ pé eléyìí tí ẹ ṣe lénìí yìí, ó jẹ́ kí a mọ̀ pé ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, orúkọ tó ń pè yín òun gangan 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 lẹ̀ ń jẹ́. Ẹ dẹ̀ ti gbàgbé pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ṣèbẹ́ rí ohun tó ṣẹlẹ̀ sọ́ba Adódò Ọ̀tà, ẹ rí ohun tó ṣẹlẹ̀ sí gbogbo tí ń jẹ́ tọ́lọ́. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ gbàbọ̀dì nílẹ̀ Yorùbá, ohun tó máa gbẹ̀yìn gbogbo yín nìyẹn. Ògùn láka yóò ṣùrù mọ́lẹ̀, kò lómi lé fẹ̀jẹ̀wẹ̀, kò lásán lé fìmọ̀kímọ̀ bóra, ó máa fẹ́ràn yín yílẹ̀, á lọ lúbúlúbúlúbúlúbúlúbúlú, á lọ, á dàbí ẹbu. Ikú oró ní ẹ̀yin tí ẹ gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá, tẹ̀dẹ̀ ń gbàbọ̀dì lọ́wọ́lọ́wọ́, ikú oró, ikú gbóná, òun lẹ máa kú. Ká tiẹ̀ sọ pé Chief Sunday Igboho, pé ẹ ti gbowó ẹ̀, fine, Ọlọ́run ò dẹ̀ pa nìyẹn, ọ wà ní Benin Republic. Chief Sunday Igboho máa jà fúnra wọn, ọ máa jà pé kíjọba fáwọn lówó, ọ máa jà wípé kíjọba fún ìyàwó àbọ̀mọ àwọn lówó. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá yìí ń jà fún pé kí àwa ọmọ Yorùbá ká bọ́ lóko ẹrú, kí àwọn Fúlàní darandaran kó yé pa àkàwà tí àlẹ́ni tó lè jà fún wa, kí wọ́n yé pa wá mọ́. Ìjà tí Ìgbòho máa ń jà nìyẹn, ìjà tí Chief Sunday Igboho máa ń jà nìyẹn. Ká tiẹ̀ wá sọ pé ìjọba Fúlàní ó lé wọn sẹ́yìn odi, wọn ò lè wálé. Ìrònú ìyá bàbá wa Chief Sunday, ìrònú bàbá wa Chief Sunday Igboho ó pàyà yìí. Ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, kẹ má tiẹ̀ lè wò ó pé last respect kẹ lọ fún bàbá wa Chief Sunday Igboho, kẹ tiẹ̀ fi mẹ́nu ayé kúrò lára yín, kẹ tiẹ̀ fi yọ ẹnu àwọn tó ń de yín mọ́ yín kiri, kẹ fi yọ ẹnu wọn kúrò lára yín. Ẹ má ṣe bẹ́ẹ̀. Kẹ tiẹ̀ wá wò ó pé ah, ọmọ wa ni Sunday, ṣùgbọ́n torí Fúlàní kó bàbá yọ wá lóyè, a ò lè ṣe kí ni, a ò lè jáde tán ká sọ̀rọ̀ síta. Jẹ́ ká lọ yẹ sí, jẹ́ ká lọ kí ìyá ẹ̀, jẹ́ ká lọ síbi tí wọ́n ti ń ṣe 8 days prayer ìyá ẹ̀, jẹ́ ká lọ bẹ̀ ká fi pọ́nlé. Kò máa sọ́ba kankan, kò máa sọ́ba lẹ Yorùbá kankan tá a rí bẹ́ẹ̀ lẹ́yìn ọba tó jẹ́ family wọn, Kábíyèsí Elédùmarè. A rí àwọn olóyè kọ̀ọ̀kan níbẹ̀, ṣùgbọ́n yẹn ò tẹ́ wa lọ́rùn. Ah, ta ni ò bá gbéra bí ò ń ṣe Ọ̀ọ̀ni of Ifẹ̀? Ta ni ò bá gbéra bí ò ń ṣe Aláàfin? Ta ni ò bá gbéra bí ò ń ṣe Aláké of Ẹ̀gbá? Ta ni ò bá gbéra bí ò ń ṣe Àwùjalẹ̀? Ta ni ò bá gbéra bí ò ń ṣe Olúbàdàn? Ta ni ò bá gbéra bí ò ń ṣe ọba Èkó? Ta ni ò bá gbéra bí ò ń ṣe Ewì? Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba ńláńlá tí mo dárúkọ, ẹ ṣe bẹ nípa ìmọ̀ pé kankan ń ṣẹlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run wá fi àjùlọ wọ̀nyí, àyè yín gan wá yọ́lẹ̀. Ọlọ́run wá fi títóbi ẹ̀, ó wá fi hàn yín. Èrò gba ẹsẹ̀ níbẹ̀. Ẹ ráwọn èrò bọ, Kẹ̀rí bó ṣe lọ bí, kẹ̀rí bó ṣe lọ bí omi. Gbogbo ìlú yẹn ò gbàyàn. Ọlọ́run fún bàbá wa Chief Sunday Igboho ní àpọ́nlé yẹn. Ọlọ́run bu iyì yẹn kún wọn. Wọn ò sí nílé rèé o. Mélòó nú ẹ̀yin lọ́ba lọ́ba ló lè wà nílùú òyìnbó tàbí kó wà lẹ́niwìẹ̀ kí ìyá ẹ̀ kú, kó rí lájìwé èrò tí bàbá wa Chief Sunday Igboho rí yẹn? Ìyẹn lẹ fi máa mọ̀ wípé àwa tá à ń tẹ̀lé bàbá wa Chief Sunday Igboho, kò kí ń ṣe ìfẹ́ ojú làwa ní aṣèwájú àtúnṣẹ́yìn. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin brọ́dà mi, sister mi, ìyá mi, bàbá mi tí ẹ lọ síbẹ̀, káwọn èèyàn tiwa náà lọ bẹ̀, káwọn group member wa wọ́n túyáyá, wọ́n túyáyà. Mo fi àsìkò yìí kí gbogbo ẹgbẹ́ ọmọ ìdánilẹ́kọ̀ọ́ ìjàngbara. Mo fi àkókò yìí kí yín. Mo dẹ̀ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ lọ bẹ̀ pátá, gbogbo ẹ̀yin jagunjagun, gbogbo ẹ̀yin campaigner, gbogbo ẹ̀yin awareness campaigner. Mo fàsìkò yìí kí gbogbo yín, káwọn media tí mo dẹ̀ rí bẹ́ẹ̀ náà, Lady K, Saheed Ire, mo kí àtẹ̀ntì bá dárúkọ, àtẹ̀ntì bá dárúkọ. Mo fi àsìkò yìí kí yín nítorí wípé ẹ jẹ́wọ́ ọmọ kọ tí ó bá kí ń ṣe nǹkan tó dé, ó jẹ́ kémi náà wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n bíbá ìtawà náà wà kó ṣe papọ̀ jókòó. Bẹ́ẹ̀ ni ngbà tá à ń wo kinní yẹn live, bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n dẹ̀ sọ fọ́lọ́run pé kọlọ́run ṣe, mo dúpẹ́ o kọlọ́run. Bàbá ń dúpẹ́, inú bàbá wa Chief Sunday Ìgbòho ń dùn pé ibẹ̀ ò gbófo. Àwọn èèyàn ńlá jàǹkàn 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 ọ wá láti ìlú òyìnbó, wọ́n wá from different countries, káwọn tí àti ẹ̀ lérò. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni, bàbá wa Chief Sunday Igboho, èèyàn ni wọ́n nu ayé, wọn ò kéré nu ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníjẹkújẹ tó ń pera wọn lọ́ba, tó jẹ́ pé kọ́ mọ̀jú kọ́ máa fi agbádá lọ máa fi gba brown envelope, wọ́n ti rò pé ibẹ̀ máa dá. Wọ́n ti rò pé à kò sẹ́ni tó máa lọ bẹ̀, pé because wọ́n á máa bẹ̀rù pé táwọn bá lọ, pọ́lọ́pàá wá kó wọn ń bẹ̀. Ọlọ́pàá yóò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tàbí ẹ ẹ ẹ ẹ ẹ ẹ tá bá lọ bẹ̀, DSS á lọ kó wọn níbẹ̀. DSS yẹn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́gùn bá ṣíléyà, bàbá kò sọ́nà bẹ́ẹ̀ yẹn ni. Ọlọ́pàá tó bá wá, ó wá guide wa ni. Ọlọ́pàá ló ní fẹ́ sọ pé òun fẹ́ wá kóyàn bẹ́ẹ̀ yẹn. It is a very shameful thing. Ìtìjú ló jẹ́, ìbànújẹ́ dẹ̀ ló jẹ́ fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Tẹ́ bá mọ̀ nǹkan tẹ́ ń ṣe, ìtàn lẹ́ ń kọ sílẹ̀. Ìyá bàbá wa Chief Sunday Igboho kú, ká má rí ọba kankan tó tiẹ̀ lè sọ̀rọ̀ sí pépà pé à ìyá o, lóòótọ́ a rí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n tiẹ̀ ju ọba kẹ̀ kọba mélòó ló ó wà lẹ̀ Yorùbá, káwọn ọba láti France, láti Egypt, láti Morocco, láti different different countries tó ń kí bàbá wa Chief Sunday Igboho pé ẹ pẹ̀lẹ́, kẹkù tìyá yín. Ọba mi kọ́ ní French, kì mí kọ́ Espanyol, ẹ̀mí mi kọ́ English. Àwọn ọba tí ó ń gbàdọ̀bálẹ̀ ọba, tí ó ń ṣe àwọn ọba oní brown envelope, tí ó ń ṣọba olóṣèlú, tí ó ń ṣọba tó ṣiṣẹ́ fún olóṣèlú tí wọ́n ní yàrá náà gbà pé jọba Ṣàngó apábàtà ká pa jọjọ wọn etí ẹ̀. Àwọn ọba gidi tó ń gbàdọ̀bálẹ̀ ọba, wọ́n kọ lẹ́tà ránṣẹ́. Ah, Chief Sunday Igboho, ẹ mọ̀ ọdún àwọn ọba tó dúró tán láǹsọ ọ̀rọ̀ wọn yìí. Àìmọye ọba náà láti Kotonu, láti Ghana, láti Cameroon, láti Côte d'Ivoire tí wọ́n wá sí Ìgbòho lè ní ààrọ̀ ọba ilẹ̀ Yorùbá kankan. Àbí ẹ̀yin, àbí ṣé ẹ̀yin kan lè rí kémi má rí o? Káwọn ọba gidi tó dúró tán, wọ́n wọ plane wá sí Nàìjíríà. Àwọn míì ti dé láti ìjẹta. Káwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ní láéláé páwọn gbọ́dọ̀ débẹ̀ gan ní àfíjí ìròyìn tó àmójúbà. Ẹ̀yin ọba tẹwà wà lẹ́lẹ́lẹ́ Yorùbá ń bìbà yìí, ẹ à tí n bá lọ DSS kọ́ máa wá gbé mi, kọ́ máa wá ṣe gbá. Ẹ mọ̀ pé nǹkan kan wà tó tíyàn lójú ju olè lọ.
Ìwà tẹ̀ ń wù yìí, ó tìyàn lójú ju kéèyàn jalè lọ. Ẹ mọ̀, ọmọ yín tó ń jà fẹ́ ẹ̀tọ́ gbogbo wa, ẹ̀tọ́ yín wà nú ẹ̀tọ́ tí wọ́n ń jà fún o. Ẹ wo orú ọba tí tírélà tẹ orí ẹ̀fọ́ yẹn, tí wọ́n ní èèyàn kan wá, tí èèyàn kan wá wálé torí pé kò fẹ́ attend sẹ́ni yẹn. À ń gbọ́ pọ́ ní bóyá lára àwọn ọ̀dọ́ ìlú yẹn àbí nǹkankan, wọ́n ní ó sọ pé wọ́n sílé, ọba wa lọ gbẹ̀yìn, kó wá lọ wọ márúwá so that kóun lọ tọ̀nù, kóun lọ gba wájú lé nígbà tí yẹn takú pàfi tóun bá rọ́ba pé kóun lè dọ́gbọ́n wọlé bíi pé òun ṣẹ̀ṣẹ̀ dé. Tó bá jẹ́ pé ọ̀nà ọ̀dà Adó-Odò Ọ̀tà, kẹ́ lọ wo gbogbo ọ̀nà yẹn, ọ̀nà yẹn ò dáa. Tó bá jẹ́ pé ọ̀nà ọ̀dà ni, ṣọ́ba máa kú irúkú ìyà kíkú ẹ̀sìn tí ọba yẹn kú yẹn? Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run, gbogbo ẹ̀yin ọba tí ẹ ti ní lọ́kàn pé Chief Sunday Igboho ò ní dé, gbogbo ẹ̀yin ọba tí ẹ ti ní lọ́kàn pé bóyá tí ẹ ti rò pé Sunday Igboho gbọ́dọ̀ dé, tàbí tí ẹ sọ̀rọ̀ kò ní dé, gbogbo tí ń jẹ́ tọ́lọ́run, tẹ́ bá bí gba ọmọ, ẹ máa sin gbogbo wọn. Ó jọmọdé ni o, ó jágbà ni o. Ah, ah. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ní tìjú báyìí? Aláwọn ọba tí wọ́n da káwọn ọba kan wà tí Yorùbá ló ń ṣe, wọn kò lè jáde tán, ṣùgbọ́n èèyàn ọba kan wà, ah, ó mà ṣe o. Ah, tó bá jẹ́ báwọn bàbá ńlá bàbá yín ṣe dálẹ̀ lélẹ́yìí, ṣe máa dé, ṣe máa wẹ́ ẹ gbẹnu ẹ sọ, gbẹnu ẹ sọ, máa bí kò ṣe gun ọlọ́wọ́ láti ìdílé ọba. So kò lè dùn mí, ó jẹ́ kí n lè máa sọ pé tó bá jẹ́ báwọn bàbá ńlá bàbá yín ṣe ṣe lélẹ́yìí, ṣùgbọ́n a lè sọ bẹ́ẹ̀ torí nísìnyí báyìí gan, kọba ti pín sí mẹ́ta ńlẹ̀ Yorùbá báyìí nísìnyí. Ọba tó jẹ́ ọkọbẹ ẹlẹ́sìn wà, ọba àṣẹ̀ṣe wà, ọba olóṣèlú wà. Ó ti pé mẹ́ta báyìí. Ìyá Ìgbòho kú, kẹ́yìn lọ́ba lọ́ba, ẹ̀yin religious leader àti ẹ̀yin kan náà, mi tí fẹ́ máa dárúkọ yín, ẹ̀yin tó jẹ́ wípé tẹ bá rí Ìgbòho, ẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa ẹ nífẹ̀ẹ́, ṣùgbọ́n tó bá kẹ́yìn sí yín, ọ̀tọ̀ nìkan tẹ́ máa máa sọ. Kọ́lọ́hún ju gbogbo yín lọ. Gbogbo ẹ̀yin pásítọ̀ ńláńlá tẹ́ ń gbowó lọ́wọ́ Ìgbòho, ká má lè rí yín níbi òkú ìyá ẹ̀. Ẹ̀yin àáfàá ńláńlá, ẹ̀yin àáfàá ńláńlá tó jẹ́ pé tó bá dárúkọ yín, wọ́n á fìdá lálẹ́ gàràgà, torí pé Ìgbòho ò sí ńbẹ̀, ẹ̀ lọ síbẹ̀. Àìmọye ọba tó jẹ́ pé Ìgbòho ló sọ déèyàn táwa lè dárúkọ wọn. Àìmọye ọba tó jẹ́ wípé torí Ìgbòho lọ ni wọ́n ṣe fílẹ̀ kò jọba tó jẹ. Ìyá Ìgbòho wá kú, ọ̀fọ̀ ló ṣẹ́ gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá ló ń ṣọ̀fọ̀. Ẹ mọ̀ ọ̀rọ̀ wàláì, kí ìyá Aláàfin kú, ẹ èrò lè pọ̀ tó yìí. Ẹ mọ̀ bí Ìgbòho ṣe jìnnà tó ni láti Ìbàdàn dé Ìgbòho. Tí mọ́tò yìí bá sáré dáadáa, kẹ́ máa lo 5 hours, pé dírẹ́fà yìí yẹn ó confam. Tí mítà yìí bá dé 200, kó máa sá 150, kẹ́ ẹ lo 5 hours. Kẹ́ máa sáré àsápajúdé, kẹ́ ẹ lo 5 hours. Kẹ́ lómi lo 9 hours, 8 hours lọ́nà láti Ìbàdàn dé Ìgbòho. Ẹ mọyì ìlú táwọn èèyàn ti wá ni. Kó jálàáfin ló fẹ́ ṣe party, kó jẹ́ Ọ̀ọ̀ni of Ifẹ̀, kó jẹ́ òrìn kílẹ̀ mí tìtì, kó jẹ́ bí Aláàfin, kó jẹ́ bí Aláké, kó jẹ́ bí Àwùjalẹ̀, kó jẹ́ bí Ọ̀jájá, èrò lè pọ̀ tó yẹn. Wọ́n wá láti Cameroon, kó wá láti Côte d'Ivoire, kó wá láti Benin, ó wá láti Senegal, kó wá láti Mali, ó wá láti Niger Republic, kó wá láti Côte d'Ivoire. Kí lórúkọ ìlú iná? Ah, kí lórúkọ ìlú? Wọ́n wá láti South Africa, Canada, Germany, Spain, Italy, US, Australia, forest country, UK. Àwọn èèyàn wá all over the world. Pé Ìgbòho ò tún sí nílé nìyẹn o. Ẹ mọyì Africa countries tí àwọn lọ́balọ́ba wọn wá ní káì tí sọ̀rọ̀ pé Western world, Ẹ̀yin tẹ́ ń pera yín ní ọba kúẹ́kúẹ́, ṣèbáwá kọ́ ń pọ́n yín lé pé normal normal pé ọba wà nílẹ̀ Yorùbá. Ṣé nísìnyí ṣáà lè sọ pé alọ́ba mọ́ nílẹ̀ Yorùbá báyìí? Kọba tó ń bẹ̀rù pé ẹ tóun bá lọ sí party ìyá Sunday Igboho, DSS àwa gbé òun bẹ̀. Ṣùgbọ́n táwọn ọmọ tí wọ́n ń lu jìbìtì káàkiri tó bá ń ṣe party, ẹ̀ máa débẹ̀. Tọ́mọ olórin bá ń ṣe party, ẹ̀ débẹ̀. Tó bá sọ pé Davido ń ṣe party ń sìn, wàláì, Ọ̀ọ́ni máa débẹ̀, Aláàfin á débẹ̀, ẹ̀yin ọba tẹ́pẹ́ ẹ̀yin lọ́ba ńláńlá ẹ̀ débẹ̀. Kí Wizkid máa ṣe nǹkan, kó má invite yín gan, kó kọ́ pè yín lórí fóònù, ẹ̀ débẹ̀. Chief Sunday Igboho, hero nílẹ̀ Yorùbá, ọ̀rìn kílẹ̀ ní tìtì gbogbo ìran Yorùbá, ẹni tó gba ẹ̀mí, ẹni tí Ọlọ́run lò láti gba ẹ̀mí èmi àti ẹ̀yin tẹ̀ ń pera yín lọ́ba, ẹni tó Ọlọ́run lò láti gbẹ̀mí wa là, ìyá ẹ̀ kú, not even a condolence greeting. Àṣà ṣèbéyàn ní Shina Peller. Shina Peller wá kí wọn náà, gbogbo wa la rí fọ́tò yẹn. Àìmọye àwọn tó wá tí àlè máa dárúkọ lórí afẹ́fẹ́, tó jẹ́yàn gidi, ẹni àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó wá. Ẹ̀yin ọba tó wá wà within ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé mọ́tò la kí ẹ kọ̀ sí mọ́tò yín kẹwọ́ ọ̀nà ẹ̀kẹ́ máa bọ̀ ni. Ṣùgbọ́n torí pọ̀kàn yín dọ̀tí, torí pé tí mọ̀ọ́kọ́ tẹ́ ṣe, ẹ lè wá bẹ́ẹ̀. Ìbẹ̀rù ò lè jẹ́ kẹ́ wá. Ẹ ti wò pé à tẹ́ bá lọ bẹ̀ yẹn, wọ́n á rọ fáńdù yín pú ẹ̀. Kàìmọye àwọn tí wọ́n da tó da jù yín lọ tó wá síbẹ̀ yẹn tí àti ẹ̀ wò wọ́n. Kẹ́ ẹ̀ mọ̀ pé ìyẹpẹrẹ ra yín ni. Tabarawi táìwì ẹ̀ ní èdè mí ní kíní. Àwọn alálẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ọ̀pọ̀lọpọ̀ yín máa ṣẹ̀sín gbẹ̀yìn ni. Ẹ máa wò wọn, ẹ wo ìyà tó ń jẹ́ àwọn èèyàn ilẹ̀ Yorùbá. Kẹ wo ọba títí làtẹ orí ẹ̀fọ́ yẹn. Ṣé tí wọ́n bá ṣí ọ̀nà, tó bá jẹ́ pé bí àwọn olóṣèlú ṣe ń bọ́ síbẹ̀, kẹ má gbowó lọ́wọ́ wọn, kẹ má gbà kankan, kẹ wo the best of all, kẹ fà wọ́n kalẹ̀. Tí ó bá ti ṣiṣẹ́, àṣẹ lọ́ bá ń pa. Hello, hello president, ọmọ tí ó jẹ́ House of Assembly, ọmọ tó jẹ́ senate, tó jẹ́ senator tàbí honourable tàbí anything, kẹ́tẹ̀ sọ pé bọ̀bọ̀ chairman local government kọ̀dọ̀ mi yẹn, ọ̀nà kan wà tí mo gbọ́ pé wọ́n ti fún lówó kó ṣe tí ò ṣe, mo bọ̀bọ̀ yẹn mo fẹ́ jẹ́ kẹ́ yọ. Yes, kábíyèsí, mo ti gbọ́. Òun ni governor máa sọ. Ọba mélòó ló lè pe governor sí kó pàṣẹ fún? Ọba máa lọ bá governor ni, governor ni wá bọ́ba. Ọba, for example, sí irú ọba tẹ rí tí Tinubu wá báyìí, Àwùjalẹ̀, kábíyèsí o. Àwọn ọba táwa mọ̀ nìyẹn. Lára àwọn ọba táwa mọ̀ tó dúró tán, tọ́jú orí adé kẹrí àṣẹ lọ́pàá. Hello, Bọ́lá Ahmed Tinubu, fún mi ní appointment, mo fẹ́ wá rí ẹ l'Àbújá. Tinubu yẹn, ẹ kábíyèsí o, rárá o, màá wá bá yín jẹ̀bù. Bí ọba ṣe máa ń pàṣẹ nìyẹn. Kò ń ṣe pé ẹ ẹ sà ẹ tẹ́ pé kó fẹ́ sọ́gbọ́n kò ní lè dá lẹ́nu ẹ̀. Kẹ wo bí ọba yẹn ṣe kúkú sàárà. Kíkú tọ́ba yẹn kú, ikú ẹ̀sìn ni. Wàláì, kèèyàn wá ẹ wá òun sá wá sáyé lọ́ba. Ṣé tọ́nà bá tó bá jẹ́ pọ́nà ọ̀dà, ṣé tírélà wọnú kò tó máa lọ gbá márúwá tó wà nú ẹ̀? Bọ́lọ́run sì máa fi ìyà ẹ̀ jẹ ẹ̀yin tẹ̀ ní wá lára nílẹ̀ Yorùbá nìyẹn. Bí Ọlọ́run Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, bá ṣe máa fi gbogbo yín ṣẹlẹ́yà, tá a máa fi ẹran yín gbolẹ̀ nìyẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan ọmọ wọ̀ ń yọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ní wá lára nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ̀ dúró dúró pé Yorùbá Nation ò ní dúró, bógo ti ń jẹ́ tọ́lọ́run, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n á máa fẹ́ wọn yín yílẹ̀ níṣẹ́. Àyàfi tó bá jẹ́ pé kò ń ṣe inú kan la fi ṣe Yorùbá Nation yìí ló kù. Wọ́n sin òkú odindi bàbá wa ṣe, wọ́n sin òkú ìyá, not òkú ìyá Odindi ìyá bàbá wa, wọ́n sin òkú wọn àti ẹ̀rí rárá. Ó jẹ́ kí àṣírí àwọn ọba ńláńlá tó jẹ́ first class ọba nílẹ̀ Yorùbá, ó jẹ́ ká sì rí bí àbí 50 pé àti ẹ̀rọ ọba rárá. Gbogbo ọba gbogbo ilẹ̀ Yorùbá, láti Kwara dé Kogi dé Ògùn, Ogun State, Ọ̀yọ́ State, Lagos State, Ondo State, Èkìtì, Ọ̀ṣun and no Kogi, Kwara, Èkìtì, Ondo, Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn, Lagos, that is eight. Gbogbo state mẹ́jẹ̀ẹ̀jọ ló yẹ káwọn paramount ruler wọn kọ́ wà nígbòho. Kò bá wà ń wọ̀n kọ́ wọlé with full escort, kò kàn wá, kò tiẹ̀ ṣé ọkọ réèyàn kan ni. Inú wa ò dùn. Ṣẹ́ni tí inú ẹ̀ ò dùn ló máa nù kọ́ba wá gó máa kódà kọ́ba míì gò ní ráyè jókòó. Àṣírí ni, ṣùgbọ́n àwa ń pè ìsá, à ń pè ìsá kíyèsí. Ṣó jẹ́ kí nǹkan ìṣẹ̀lẹ̀ kẹ́ má sí níbẹ̀? It is a shame. Ẹ fún wa ní confirmation wípé gbogbo nǹkan tó ń sọ nípa yín lóòótọ́ ni. Bàbá wa kódà gan party yẹn ò mọ̀ bóyá nìkan wà. Ibẹ̀ kún dẹ́mdẹ́m, ó kún dẹ́mdẹ́m tí ó gbèrò, ṣùgbọ́n àwa ń jẹ́ kẹ́ mọ̀ pé àwa gan ò rí yín. Ó mà ṣe o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ìtàn ni gbogbo yín kọ sílẹ̀. Ọba mi àkúlẹ̀ Yorùbá tó yẹ pé òkú ẹ̀ máa wà nílẹ̀ lábẹ́ àbí 3 days tí ò ní rẹ́ni sí, because kìyàn kọ́kọ́ onílọ́bẹ̀ ní. Ọba wo ni wọ́n fẹ́ sọ ni wọ́n fẹ́ túfọ̀ ẹ̀ pókú sí tó máa réyàn lọ́bẹ̀? Ṣẹ́yìn tẹ̀ ń ṣe dáadáa lẹ́yìn àwọn ọba kọ̀ọ̀kan tó dúró tán ni a lè gbọ́ pókú la máa níwẹ̀ẹ́ kẹ́ẹ́ká lọ yẹ wọn sí. A ká mọ àwọn ọba tó máa sọ pókú lè níyì táwọn ọmọ Yorùbá máa tú yáyá, tó máa tú yáyà, tó máa lọbẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, inú pé epo wọn,
Ara ń
inú pé epo wọn, everything wọn, mọ́tò wọn. Ẹ wo adúrú èrò tó lọ sí gbòòrò, more than 3,000 people, tọ́ba ní wọ 5,000 gan, èrò pọ̀. Àti jẹ́tàdé làwọn èèyàn ti ń dé ń pé pọ́ tí wọ́n nìyẹn o. Kẹwàá imagine tó bá yẹ pé lóòtú le kẹ́ ẹ mọ́yà àwọn tẹ́ máa rí bẹ́ẹ̀. Ẹ̀ ń ṣera yín, ẹ̀yin ọba, kẹ̀yìn ọba kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá, ẹ̀ ń ṣera yín, kẹ́ ń gbóúnjẹ yín jẹ fún olóńgbò, ẹ̀ dẹ̀ mọ̀.
Ọ̀tá ń lùlù bàjẹ́ lóde o. Ọ̀tá ń lùlù bàjẹ́ lóde. Ọba Olúwa mi ò ní jẹ́ ọdún.
Àwa máa rí bí iṣẹ́ Olúwa, wọ́n lè kó bàjẹ́ dídán ló ń dán.
Adáni tó ti dání tó káwọn abanijẹ́ tó wọlé.
Àwa máa rí bí iṣẹ́ Olúwa, wọ́n lè kó bàjẹ́ dídán ló ń dán.
Àjẹníjẹra ẹ̀ lásán ni àtirẹ́kọjá odò káfárá tó já.
Àwa máa rí bí iṣẹ́ Olúwa, wọ́n lè kó bàjẹ́ dídán ló ń dán.
Àpọ́nlé ikú lọ́kọ̀ jẹ́ kẹ́ máa gbọ́. Àpọ́nlé ikú lọ́kọ̀ jẹ́ kẹ́ bá mi gbọ́. Èwo lẹ́ ń ti dán? Èwo lẹ́ ń ti dán?
Iṣẹ́ Olúwa lèmi mọ̀ pé kò sí láyé mọ́, àbí kílẹ̀ ń bá. Oníyanjú ẹ má bà tèmi jẹ́. Burúkú ẹni tó ṣe tiẹ̀ lọ́tọ̀.
Epo ni mo rù ó.
Oníyanjú ẹ má bà tèmi jẹ́. Olórí burúkú ẹni tó ṣe tiẹ̀ lọ́tọ̀.
Kóló ògbó
Comment, kẹ́ máa kó máa lọ viral.